Lójú ogun. Òun làpè lálágbára. Mo mọ̀wé mo mọ̀ gbò mú olóògùn tó jẹ. Níwọ̀n bá ní ṣe níwájú Ìgbòho. Ojú tó ti rógun tó dẹ̀ tún ti rọ́ sáré. Má fi wé tirẹ̀ lóògùn òye sílẹ̀. Bàbá mi fọ́dà fún ọmọ rẹ̀ tó bá mi. Kì í mú nǹkan ogun kó tó lè ṣẹ́ ní òun. Fúnra Ọlọ́run ló dẹ̀ ṣe lákọni. Kò dẹ̀ sí lówó fún tún téèyàn ṣe. Ìṣesí ẹbí takọni náà ni. Olórí èèyàn ní Sunday Igboho. Akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá. Akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá. Akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá. Ọmọ ńlá mo gbé fún Sunday Igboho. Ìgbòho òòṣà, owó bàbá dání. Bóyá tí mo bá ní Ìgbòho òòṣà, ẹ̀sọ́ bọ́sùn lókun. Ọmọ májàsọ́lá, ìjàgbá ìrọ̀rùn tó ń bá ní ìjàgbá ìrọ̀rùn. Sábògùn bójógùn ẹ̀tọ́. Alẹ́ má pè mí bó bá jógun tí yóò tọ́. Èyí ló kò mọ̀ mọ́ mi sọ pé kò dá. Yóò dá lọ́dọ̀ yín lọ́dọ̀ tí màá lè lọ́mọ.
Màṣẹ bó ṣe ṣe lọ, gbogbo ọmọ Yorùbá bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ lẹ́yìn rẹ̀. Ọkùnrin tó ń bọ̀ ní ayé bẹ̀rẹ̀ lápọ̀ ni.
Sunday Igboho má ṣe bó ṣe ṣe lọ. Gbogbo ọmọ Yorùbá pátá bẹ̀rẹ̀ yìí rẹ̀. Ọkùnrin tó ń kù lẹ́yìn ayé pẹ̀lú akọni. Pòfẹ́sọ̀ Bánjí tó jẹ́ Akíntóyè. Lọ́dún mọ́ mi kò má ṣe bó ṣe lọ. Akọni ènìyàn ọmọ adé ẹ̀ mọ́. Sunday Igboho má ṣe bó ṣe ṣe lọ. Gbogbo ọmọ Yorùbá pátá bẹ̀rẹ̀ yìí rẹ̀. Ọkùnrin tó kù lẹ́yìn ayé pẹ̀lú akọni. Oya kéré o.
Kéré o. Kéré o.
Gbogbo ọmọ Yorùbá. Kéré o. Ètò ìlú sọ fún gbogbo. Láti kò kó. Kò dẹ̀ jẹ́ ká lórí o. Káyé gbọ́ kúrò pẹ̀lú o. Gbogbo àwọn ọba Yorùbá. Ẹ wọ́n sọ fún Yorùbá ti là. Gbogbo àwọn ọmọ Yorùbá o. Ẹ wọ́n sọ fún Yorùbá ti là. Wọ́n ní.
Kọ́ má fún mi. Kọ́ má fún mi. Nǹkan tí mo kó wá. Èmi mo kó wá.
Orúkọ tèmi ni Ọba Isa Olúṣọlá Adéníyì Ọláníyan, Olúpọ̀kíà ti ilẹ̀ Ìpókíà tó jẹ́ ọba pàtàkì nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ àwọn darandaran tí wọ́n ń dá àwọn èèyàn wa láàmú ìlú ìkànnì gbogbo Yorùbá sì lọ dákẹ́ láti rí àwọn ọba méjì kan pàápàá Yorùbá á sọ̀rọ̀. Àwa dárọ̀ náà lásán gbogbo.
Lajú ní tilẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Wọ́n ti pa àwọn èèyàn wa. Lójú yìí kan jẹ́ kó bá padà sáyé ọba káṣe kọ́.
Àdìbò! Àdìbò! Àdìbò mọ́!
Ó tó gẹ́.
Ó tó gẹ́! Enough is enough.
Ká máa pa wá, ká máa jí wá gbé. Ó ti tó gẹ́ báyìí. Ibi táwa ń lọ ò jìnnà, ibi tá à ń yà ló pọ̀. Tẹ́rí ògò Ìjẹ̀bú Òde tá a wà yìí, ẹ rí i pé òjò ń rọ̀. Òjò tí ń rọ̀ yìí, òjò ìdùnnú ni, òjò àlàáfíà ni. Gbogbo ibi tí wọ́n bá ti fẹ́ gba òmìnira, òun náà ni òjò máa ń rọ̀. Ibi tí òòrùn bá ti mú, ẹ̀ lè rí ìtúsílẹ̀. Ìjẹ̀bú Òde tá a wà yìí, òjò bẹ̀rẹ̀ sí rọ̀. Ní túmọ̀ sí pé àwọn wòlíì Ọlọ́run wọ́n wà nílùú Ìjẹ̀bú. Àwọn ẹni Ọlọ́run wọ́n bẹ ní Ògùn State. Tẹ́ bá wo gbogbo Nàìjíríà lónìí, tẹ́ ẹ̀ bá ti rí kí ọmọ Ògùn State wọ́n dá síjọba Nàìjíríà, ìjọba yẹn máa parẹ́. Abíọ́lá, Ògùn State. Awólọ́wọ̀, Ògùn State. Dẹ̀yìndé Fernandez, Ògùn State. Délé Coker, Ògùn State. Michael Adenuga, Ògùn State. Délé Lọ́rí, Ògùn State. Ọbásanjọ́, Ògùn State. Ọ̀ṣínbàjò, Ògùn State. Ẹ̀ẹ́dẹ́gbẹ́lẹ́mọ tóbi. Ìlú Ògùn State àwa wà yìí, bá a ṣe wá ní alágbára tó sẹ́pẹ́ gbogbo wọn náà wà Nàìjíríà láti tóbi àmọ̀mọ̀ rí náà lógùn State bí. Abẹ́ rí náà ìjọbi wà. Kí làwa ń fẹ́ láàrin wa? Òun ní Yorùbá Nation. Yorùbá Nation òun lọ̀nà àlàáfíà tí ò ní jẹ́ ká ṣubú, tí ò ní jẹ́ ká parẹ́, tí ò sí pé wọ́n máa jí àwọn ọmọ wa gbé, tí ò sí pé wọ́n máa jí ẹnì kọ̀ọ̀kan wa gbé. Ní agbára Ọlọ́run, á ṣe October 1st ní ọ̀la tí gbogbo ọmọ Yorùbá ọmọ fi dunnú láti Amẹ́ríkà, Japan, Libya, gbogbo 240 country tí bẹ ní àgbáyé. Ọmọ ìbólódé ìwò lè rí ọmọ mi omíyalé, òun ṣẹ̀ṣẹ̀ dé láti London ni, kò lè rí púpọ̀. Omíyalé, ọmọ mi mọ̀ bọ̀. Omíyalé rèé o, ní agbára Ọlọ́run àádélẹ̀ lérí o. Àbí kí là ń wá?
Òmìnira! Òmìnira!
Nínú Ògùn State ní Ìjẹ̀bú Òde, kí là ń wá?
Òmìnira!
Yóò gbọ́ dáadáa. Gbogbo ẹni tí ò bá ní jẹ́ ká rọ́wọ́ mú Nàìjíríà pé 265, 62 years lọ́la, but àwa ń wá òmìnira tiwa.
Ẹ kúrò, ẹ epo jòlù tẹ́lá, epo jòlù tẹ́lá, Ẹ epo jòlù tẹ́lá.
Àwa.
Epo jò, epo petrol, epo petrol, ah. Ṣé ti rí ìlú burúkú? Epo ló ti ń jò ní petrol sí nínú tírélà. Ìlú burúkú, ìlú òṣì, ìlú rádaràda. Petrol tó yẹ pé orí tírẹ́nì ló yẹ kó máa gbà ṣẹ́ rí. Ìlú burúkú, wọ́n fẹ́ wá bọ́ọ̀bù wa. Ọlọ́run nígbà fún yín. Ẹ̀ location 419, Ọlọ́run nígbà fún yín o, Ọlọ́run nígbà fún yín. Ẹ kẹ́rù yín kẹ́ máa lọ. Ọlọ́run nígbà fún yín. Ìlú òfò, ìlú Nàìjíríà, ìlú òfò nìyí. Tí ó yẹ kí epo máa jòónú tírélà, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣe rí sí? Tó bá yá sí àkúná. Ẹ ṣe rí, ṣe rí, ṣe rí, ṣe rí, ṣe rí. Ìlú burúkú, ìlú òṣì, ìlú rádaràda. Àná àṣemọ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ kó rí i pé ẹ máa sọ fún wọn pé ẹ ṣe mọ́. Ìlú ò dáa, ìlú ò dáa fún kankan.
Ó ṣe bí wọ́n ṣe wá ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ sì ni tó ṣe yẹn kán clear road.
Ó ń jò tó tọ́ bọ̀ kò pọ̀.
Mọ́tò yẹn ti lọ, mọ́tò yẹn ti lọ.
Mọ́tò ti ń padà bọ̀, mọ́tò ti ń padà bọ̀.
Ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, ẹ má bínú sí wa o. Ọkọ̀ epo tó tírélà tó gbé epo tí ó ń jò, òun ni ayẹ̀nà fún kó kọjá, kó kọjá, kó máa lọ. Ìdí nìyẹn tí ẹ fi rí tó fi dàbí pé ọ̀rọ̀ tí bàbá ń sọ lọ tí bàbá dá ọ̀rẹ́ dúró fúngbà kan díẹ̀ náà. Láìpẹ́ láì jìnnà ẹ máa rí bàbá àwọn bàbá wa padà tó wọ́n bẹ̀rẹ̀ sí máa bá wa sọ̀rọ̀. Ṣàtúnpadà síbẹ̀ again.
No, bíbá la ń lọ inú new market, new market, new market ọjà bàbá kò bẹ̀rẹ̀ òkè ajé.
Òun rẹ̀, òun rẹ̀.
Bàbá mi. Sorry.
Omeyo. Omeyo.
Ọjà rẹ, ọjà rẹ, ọjà rẹ ń ní ìgbà.
Ẹbí la máa gbà wọlé new market rẹ̀.
Koiki Media bring the work close to your doorstep. Ẹ à ń lọ sínú ọjà New Market ìlú Ìjẹ̀bú Òde ń sìn. Níbi tí bàbá wa Chief Imam Ìlọrin ti fẹ́ lọ address àwọn ìyá alájé, àwọn ìyá lọ́jà.
Ẹ tí nǹkan tí rálẹ̀ Agége ṣe wà ókè. Walking talk yẹn la máa fi tọ́jú ara wa. Ẹ ó gbogbo tó ṣẹlẹ̀ ní ṣẹlẹ̀. Pàdé walking talk yẹn surplus lọ́jọ́ yẹn, kò sí ẹni tó wà.
Wọ́n ṣe lágbo
Kò sí èèyàn kan rí tó kàn sí o.
Ọ̀yọ̀yà àwọn mọ́tò yòókù
Lọ́lọ́kọ́ ní ìsọ̀fọ́nà wà.
Àná alánà ṣé Twitter náà ṣe. Ẹ wo báyẹn ń dúró kiri. Kó jẹ báyìí náà.
Ṣebí mo dì mú nísìnyí. Mr. Kenny ní ìsìn tí mo dì mú dà.
Wọ́n ti ń bọ̀.
State ní kẹ́ ẹ sọ. Gbogbo Ògùn State ní.
Ọjà yẹn, ọjà tá a sọ pé ká lọ yẹn, ibẹ̀ náà àwọn ìyá yẹn náà máa fún ní gbogbo nǹkan, àwọn ìyá yẹn náà padà máa lọ lò. Tó bá lọ kìlọ̀ fún wọn sì tán mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Òkè Ajé pẹ̀lú pé òkè ní ẹ jẹ́ ká débẹ̀ o. Ibẹ̀ gangan ló dúwọ́ àwọn ìyá yẹn ló ń gbàgbàkígbà o. Àwọn ìyá yẹn ló ń gbàgbàkígbà tó ń ṣe kíṣe, ẹ jẹ́ ká lọ bá wọn.
Ẹ ṣé gan bàbá wa.
Ẹ jẹ́ ká lọ bá àwọn ìyá yẹn, ká sọ fún wọn kò sí nǹkan tó jọ ìbò mọ́. Yorùbá nation la wà.
Ẹ ṣé gan.
Simple, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká lọ bẹ̀ o.
Àwọn bàbá chief imam wọ́n ń gbọ́ náà bẹ́yẹn bẹ́ẹ̀ ṣe ń sọ. Wọ́n ń gbọ́ bẹ́yẹn.
Àwọn ìyá lọ́jà, ìyá alájẹ, bàbá lọ́jà, ẹ stop ọ̀rọ̀ ìbò, kò sí nǹkan tó jọ ìbò mọ́, kò sí Nàìjíríà mọ́.
Ṣe ti ń gbọ́ bẹ́yẹn.
One nation, Nàìjíríà ti kú àti sí.
Yes, ó ti kú tipẹ́.
Oòduà.
Yorùbá nation.
Yorùbá nation, Yorùbá nation ni wá. Haúsá káúsá máa lọ, Ìgbò máa lọ.
Olúkálùkù máa lọ ń lọ tiẹ̀.
Yorùbá nation làwọn bá lọ.
Ó yá, jẹ́ ká mọ̀. Omíyalé wà, jẹ́ ká mọ̀. Jẹ́ ká mọ̀ October 1st, jẹ́ ká mọ̀. Àṣìá. Okay.
Àtàwọn tó fresh. Kàkàjàgbá Nàìjíríà.
Ó yá.
Nàìjíríà jàgàjàgà.
Everything scatter scatter.
Sọ̀kọ̀ sọ̀kọ̀.
Hey, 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 hey.
Nigeria has finished.
Ó ti kú tipẹ́. Ó ti kú tipẹ́.
Nàìjíríà ni mo ti rí
October 1st, Yorùbá flag must stand.
Nàìjíríà mo ti rí tí iléeṣẹ́ ọlọ́pàá ti ń gba fìjìláńtẹ́ kó máa sọ.
Àmì ìgbọ́ yẹn rí náà.
Ọ́fíìsì ń lo jẹnẹrétọ̀.
Ó wrong now.
Ìyẹn tún loud. Ìyẹn tún loud.
Nigeria must go.
Ọlọ́run.
Water corporation.
Ọ̀yá omi alẹ́ jẹ́ kọ́ mọ̀. Omi alẹ́ jẹ́ kọ́ mọ̀. Jẹ́ kọ́ mọ̀. Jẹ́ kọ́ mọ̀. October 1st. Jẹ́ kọ́ mọ̀. Yorùbá must stand. Jẹ́ kọ́ mọ̀. October 1st. Jẹ́ kọ́ mọ̀. Jẹ́ kọ́ mọ̀. Ẹ Ìjẹ̀bú ló pè bí. Ìjẹ̀bú ló pè bí. Ọmọ Yorùbá ló jẹ́ Ìjẹ̀bú.
Where is your phone? Where is your phone?
Ẹ ẹ fọ.
Where is phone?
Yorùbá lè yàn. Ìjẹ̀bú ló pè bí, ọmọ Yorùbá ló jẹ́ Ìjẹ̀bú. Ọmọ Yorùbá ló jẹ́ Ìjẹ̀bú. Jẹ́ kọ́ mọ̀. Jẹ́ kọ́ mọ̀. Bàbá Jíbù Imam jẹ́ kọ́ mọ̀. Bàbá Jíbù Imam jẹ́ kọ́ mọ̀. Óyá jẹ́ kọ́ mọ̀. Jẹ́ kọ́ mọ̀. Jẹ́ kọ́ mọ̀. Bàbá Jíbù Imam jẹ́ kọ́ mọ̀. Jẹ́ kọ́ mọ̀. Yorùbá lè yàn ló ń pè bí. Yorùbá ló ń pè bí. Òkè òmìnira Yorùbá 2022, ẹ ṣé bàbá mi. Ee, ẹ jẹ́ kó mẹ́ẹ̀. Ẹ jẹ́ kó lójú ọ̀nà, ẹ jẹ́ kó wọn kọjá ẹjọ́. Ọ̀kadà ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, ìdúró àǹkà national anthem. Hey, àǹkà national anthem. Everybody stop.
National anthem, national anthem, national anthem. Wait, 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 wait. Ẹ kọ́lẹ̀, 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 kọ́lẹ̀.
Bros, ẹ bá pass mọ́tò ẹ̀jọ́. Ẹ fẹ́ kí mọ́tò ẹ̀ jáde náà. Ẹ̀yà mọ́tò búlọ̀kù ẹ̀, mọ́tò búlọ̀kù ẹ̀, mọ́tò búlọ̀kù ẹ̀.
Bàbá fẹ́ bá àwọn ènìyàn sọ̀rọ̀ ní agbègbè New Market nílùú Ìjẹ̀bú Òde gẹ́gẹ́ bí ìwọ́de náà bí ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ìkànnì tó rìn lé.
Ó yá, Mike.
Sọ̀rọ̀ àlànàbí ẹ̀yọ̀dá ànábì níjẹ̀bú. Àwọn ìjẹ̀bú ìfọ́nà ànábì. Praise the Lord. Ìgbọ́. Ìgbọ́.
Dáadáa. Nílẹ̀ Nàìjíríà tá a wà yìí, àwa tá a jẹ́ Mùsùlùmí tá a lọ mọ́sálásí, Ọlọ́run gbà ìlú wa o. Jímọ̀ yóò ní jáse mọ́ fún wa o. Ní agbára Ọlọ́run. Ìtí a fẹ́ bá wa sọ nílùú Ìjẹ̀bú lónìí, Ìjẹ̀bú Òde ní Ògùn State, òní ní 30 September 2022 ní agbára Ọlọ́run. Omíyalé lágbára Ọlọ́run ìdùnnú ọmọ rí láéláé. Ẹ máa sàmí fún o ní rí bànújẹ́ o. Ọ̀rọ̀ rẹ̀ ò sì ní dàrú. Agbára Ọlọ́run mo kí ọ púpọ̀. Yorùbá Nation! Yorùbá Nation! Yorùbá Nation! Ìtàjẹ́ tó nílùú Nàìjíríà.
Bẹ́ẹ̀ni o.
Ìtí Ọlọ́run sọ sínú Kùránì àti Báíbù. Àwọn ìjọba wa lórílẹ̀‐èdè yìí wọn ò tẹ̀lé o. Àtàmùrú náà náṣà bìlìbìlì. Wọ́n máa pàṣẹ pé káwọn èèyàn máa ṣe dáadáa. Bọ́tà sáúnà ọ̀fíṣàgún. Wọ́n kọ̀ fúnra ara wọn lábújá àwọn ò ṣe. Àárín ara wọn nìkan ni wọ́n ti ń gbádùn. Kò sí tó kátálíkà nílẹ̀ Nàìjíríà kó gbádùn. Àgbo léyà tá a rà lọ́dún yìí tá a fẹ́ fi pa léyà, èyí tó kéré jù ní 150,000 àgbò. Wọ́n ti fi ara ni wọ́n kọjá àlà. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìjọba, sẹ̀mó 1,500 ni wọ́n ń ta sẹ̀mó. Ráìsì ₦7,000. Ní ìsìn ráìsì ti di 35,000 lórílẹ̀‐èdè Nàìjíríà. Màálù ò tẹ̀ ṣe fẹ́rẹ́ wọ́n mọ́. A máa ná bíi 250,000 ká tó rí màálù ẹ̀yọ̀ kan. Ìdí rèé táwa wò pé ṣé kí ni yóò máa lọ bẹ́ẹ̀, ṣé yóò máa tẹ̀lé àwọn lọ bẹ́ẹ̀ nílùú Nàìjíríà? Tá a bá wá lọ sóko ipe a fẹ́ lọ dáko nígbà tí oúnjẹ wọ́n, oúnjẹ tó wọ́n yìí, ẹ jẹ́ ká lọ dáko fún ara wa. Àwa dáko tán, wọ́n wá kú bàtà mọ́ kéré, bòròró àti Fúlàní wọ́n wá wọnú oko, wọ́n jẹ gbogbo ẹ̀. Ẹni tó bá tún wá sọ̀rọ̀, wọ́n tún sàládà. Ẹni tó bá tún jóbìnrin, wọ́n tún rẹ́pù ẹ̀. Tẹ́ bá tún wá fojú sọ àwọn ọlọ́pàá wípé kò sí kankan tọ́lọ́pàá ó ṣe, wọ́n fi wọ́n lẹ̀ ni wọ́n lọ ti gba ìṣọ́kàn ní Àbújá. Ẹ̀kejì ń bẹ̀, gbogbo tí wọ́n jẹ́ ọ̀nà wa láti Èkó tó fi Ìjẹ̀bú Òde tó fi jẹ́ ẹ̀ lè ríbi tí ẹ̀ ní gbọ́jọ́ kan pé wọ́n má dáná. Àwọn olè ń dáná, kidnapper ṣe tiẹ̀, wàhálà dé lóríṣiríṣi, gbogbo wàhálà oríṣiríṣiríṣi tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, àwa ló tó gẹ́ wípé àfẹ́ rú ẹ̀ mọ́. Ìrọ̀rùn là ń fẹ́ nílẹ̀ Yorùbá. Ìrọ̀rùn tá a sì fẹ́ yìí, àwọn kọ́kọ́ káàkiri ọkùnrin, kọ́ káàkiri obìnrin, kọ́ káàkiri ọmọdé, kọ́ káàkiri àgbàlagbà, kọ́ káàkiri ọmọ ẹ̀ ọ̀dọ́, kọ́ káàkiri ọba ìlú. Kọ́lá nílẹ̀ Yorùbá wa yìí, ó di ọba mẹ́rin tí wọ́n ti jí gbé nílẹ̀ Yorùbá. Lẹ́yìn tá a sì rí tẹ́lẹ̀ ní nǹkan bí 30 ọdún, àìrí wàhálà kidnapper, Boko Haram ilẹ̀ Haúsá ló wà, Mẹ̀tàsẹ́nì ilẹ̀ Haúsá ló wà, bandits ilẹ̀ Haúsá ló wà, Sàkísàkì ilẹ̀ Haúsá ló wà. Kò sí tó kan ìran Yorùbá pẹ̀lú Boko Haram. Àmọ́ láàrin ọdún 5 sísìn ni Boko Haram bẹ̀rẹ̀ sí pa gbogbo àwọn èèyàn wa. Èèyàn tó ti wá pa nílùú Nàìjíríà lónìí báyìí, ó ti wá wọ 17,000 ẹ̀mí tí Ọlọ́run sì júwe sí wa nínú Kùránì pé máa kọ́tàlá nọ́ọ̀sì mùtà àmìdàn, gbogbo ẹ̀dá yòówù tó bá mọ̀ pa èèyàn láyé, wàjàsá yóò mọ̀ tàgàbọ̀, Ọlọ́run ò ní ferí tí ó tọ̀hún, Ọlọ́run ojú òsì nìna. Ẹ wá wo èèyàn tá ń pa lójoojúmọ́. Wọ́n pa obìnrin kan jọ́ kan nínú oko, aláboyún ni, wọ́n sì pa toyúntoyún. Gbogbo wàhálà ìlà wa ló tó gé. Àwa kọ lẹ́tà sí ìjọba àpapọ̀ tí ń jẹ́ Amẹ́ríkà àti àwọn alágbára àgbáyé kó wọ́n wo pé ìran Yorùbá, ìran tí máa ń fẹ́ àlàáfíà ni wá. Ìyẹn aró Yorùbá, a kì í jà sẹ́sìn. Ìran Yorùbá, a máa lọ ní pẹ̀lú àlàáfíà, a kì í búyàn, a yé jalè, a yé bàtẹ̀yẹn jẹ́. Àwọn tó wọ́n sáàrin wa yìí, àná fẹ́ kó wàhálà bá wa. Àwọn tó dé sáàrin wa yìí, àwọn náà fẹ́ dá wàhálà lẹ̀. Ìdí rèé tí a fi wá gba sàtífíkẹ́ẹ̀tì UNPO wípé gbogbo ọmọ Yorùbá pátá a ṣetán láti gbòmìnira, a fẹ́ dá dúró, ká ní security tí ó máa ṣọ́ àwa náà, ká ní security tí ó máa gáàdì ilé wa. Tá a bá lọ Èkó, kò ní sí pé olè ó máa jí wa gbé mọ́, kò ní sí pé kidnapper máa jí wa gbé mọ́. Ìdí rèé tí gbogbo ọmọ Yorùbá About 50 million population ọmọ Yorùbá tó fi wá sọ wípé àwọn ṣetán láti lọ. Gbogbo wa níjẹ̀bú Òde àti Ìjẹ̀bú parapọ̀ àti Ògùn State, ǹjẹ́ àfaramọ́ orílẹ̀-èdè Yorùbá àbá àfaramọ́? Èmi ò tẹ́ lọ́dọ̀ àwọn alásàlátù o. Ṣé ká máa tẹ̀lé bòrò lọ́lọ́ lẹ́fẹ́? Àbí ká máa tẹ̀lé Fúlàní lẹ́lọ́fẹ́? Tẹ́ ẹ̀ bá fẹ́ bá sọ pé Allah! Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Ẹja wa tẹ́wọ̀ wa ní agbára Ọlọ́run. Òní ni Jímọ̀, Jímọ̀ tuntun tó parí oṣù. Gbogbo ẹnìkọ̀ọ̀kan wa tá a dúró pé kí ìran Yorùbá má parẹ́, torí pé tá a bá ní kọ̀ọ̀kan, àwọn ọmọ ìyá wa tó wà nínú òyìnbó tó ń wálé, wọn ò ní fọkànbalẹ̀ mọ́ o. Kò sọ ọmọ ìyá wa tó wà nínú Èkó tí ó fẹ́ wá sílẹ̀ Nàìjíríà, ẹ̀rú ọmọ bàkọ́ wọ́n jí ń gbé láti airport, ó ti wá di ìbẹ̀rù. Ọ̀tí ní agbára Ọlọ́run, gbogbo wa tá a wà yìí, ṣé à ń fẹ́ Yorùbá Nation àbá àfẹ́ Yorùbá Nation? À ń fẹ́ Yorùbá Nation àbá àfẹ́ Yorùbá Nation? Ẹ wá tẹ́wọ́ bá òun, ẹ sọ pé yá Allah! Ìjẹ̀bú sì mọ Ọlọ́run. Nigeria Police Force, best in Africa. They are working like a elephant. They are eating like a rat. Àwọn ọlọ́pàá wọn ò fún wọn lówó, wọn ò fi wọ́n fìyà jẹ wọn, wọn ò tọ́jú wọn, salary wọn ò lọ déédéé. Ní agbára Ọlọ́run, àtúntò ọba Yorùbá Nation ní agbára Ọlọ́run.
Ọmọ wọn ò rí ilé ìwé lọ.
Dáa ní fọkànbalẹ̀, dáa ní dààmú ní agbára Ọlọ́run.
Eléyìí tó bá cooperate pẹ̀lú wa ni o.
Ẹ sọ pé yá Allah! 11 lájọ wí papọ̀. Mo fẹ́ kájọ tẹ́wọ́ báyìí ni.
Eléyìí tí ò bá ti da, eléyìí tí ò bá ti dalẹ̀ ọmọ Yorùbá.
Nawọ́ rẹ sókè fọlọ́run. Fọlọ́run mọ̀ pé ara ni wá, ebi ń pa wá, ìyà ń jẹ wá, ó tó gé Ọlọ́run. Kí ló dé tọkọ bá fúnyàwó ní 1,000? Ìjà ni wọ́n bà túká lálẹ́. 1,000 ọ̀rá ráìsì lẹ́kọ̀ọ́ tí ọ̀rá sẹ̀mó, lẹ́kọ̀ọ́ tí ọ̀rá kankan.
Owó igbó lẹ́ ń darúkọ yẹn, owó igbó.
Ẹ mọ̀ wá jà ṣe kó fún ọlọ́wọ́ láàárọ̀ òfin dáná.
Owó takọ máa fi ra dúró lásán nìyẹn
Kò sí ìfọ̀kànbalẹ̀ fún wa o. Káwá jọ ogun lápapọ̀. Ọba tó ní sánmọ̀, tó ní lẹ́lẹ̀, ọba tó lágbára, kó bá gbìjà ìran Yorùbá, kó má fara ní ìran Yorùbá. Káwá wúlé mọ̀ká pé yá Allah! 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 Àwọn kìrìsìtẹ́nì wa táwa ń bí àbá wọn ṣàdúrà tiwọn náà, torí táwọn náà fi ń ṣàdúrà kìí ṣe pé ẹ̀ṣẹ̀ ni. Mí ní ádìlì kìtàbì lọ́lọ́run sọ. Ọlọ́run, mo fún Jesus Christ, mo fún ní tírà àti ẹ̀ tí ń pè ní Bible. Máa jọba lọ. Olúwa. Máa jọba lọ. Olúwa. Alágbára tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ Olúwa. Èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run mi, èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run mi, èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run mi, ju gbogbo òrìṣà tó ń bẹ láàyè. Gbé mi sókè, gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè. Ìyá ayé o, jẹ́ kó yọ jáde, fà mí lọ́wọ́ sókè, má má jẹ́. Praise the Lord! Praise the Lord! Praise the Lord! Tó ní agbára Ọlọ́run, coordinator wa ní Ogun State, yányá àwọn ní gómìnà wa ní Ogun State. Ẹgbẹ́ bàbá tóbi nínú Ogun State, ẹ̀wọ̀n tọ́lọ̀ fi kẹ́ wa. A ní olówó, a ní ọlọ́lá, a ní oníyì, alálágbèga, but ilẹ̀ Nàìjíríà tá a wà yìí kò sàn wá, àgbádùn rẹ̀ mọ́. Ó tó gbé kí ọmọ ènìyàn kó má ní 10,000 lápò lọ́jọ́ kan, kí ọmọ ènìyàn má ní 5,000 lápò lójoojúmọ́.
Ló jẹ́ wọ́n sí i, ojoojúmọ́ ní nǹkan dàrú sí i. Ní agbára Ọlọ́run, á gba òmìnira láìpẹ́ yìí. Afẹ́ bẹ́ẹ̀ bá fẹ́ bẹ́ẹ̀. Sáà fẹ́ òmìnira bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ti parí ẹ̀ sínú Kùránì. Látẹ̀dìrú bùyúta gẹ́rà bùyútì kún. Àwọn Fúlàní, ẹ má délẹ̀ Yorùbá mọ́, ẹ má pa wá mọ́, ẹ má jí wa gbé mọ́, ẹ má lè pa àwọn obìnrin mọ́. Àtà tẹ́sítẹ́mìsù láti sọ lè mọ́ àlá àlìyá. Ìrọ̀rùn kọ́ máa bá gbogbo ọmọ Yorùbá o. Ẹ ṣàṣẹ o.
Ọmọ Yorùbá, Yorùbá Nation, orílẹ̀-èdè Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílùú Ìjẹ̀bú Òde, a kí yín o. Bí almost, ẹ jẹ́ kí n sọ pé bí 30 ọdún sẹ́yìn, Ìjẹ̀bú parapọ̀. Bá a ṣe fi Ìjẹ̀bú sílẹ̀ náà nìjẹ̀bú ṣe rí o. Ọlábísí Ọ̀nàbànjọ ló kọ́ ọjà yìí o. Improvement wo ló wà níbẹ̀? Ẹ̀yin ìyàwó jàǹjó wà kò sí. Gbogbo iléèwé wa òun náà lẹ ti gbọ́ yẹn. Tá a bá dá dúró, ẹ rí wípé n ti ń bẹ ńlẹ̀ ó tó pín. Akí Ọlọ́run, akí bàbá wa Chief Imam ilẹ̀ Yorùbá, bàbá wa Chief Sunday Igboho Òòṣà. Adúpẹ́ lọ́wọ́ àwọn náà. Àwọn ni wọ́n jẹ́ ká mọ̀ wípé wọ́n fìyà jẹ wá. Bánjí Akíntóyè, àwọn bàbá yìí, gbogbo yín la kí o torí àkókò. Àwọn tí a fẹ́ dúpẹ́ fún ní oríta bí tá a wà yìí lókè òkun, ìyá wa Ọbájínà, ìyá wa Ọbájínà, bàbá wa Sunday, bàbá wa Oyèwọlé, bàbá wa Adé Rẹsẹ̀, Mrs Janet, Mrs Chief Mrs Ìyáládé àti mọ́mí wa Níkẹ́. Gbogbo àwọn ìyá yìí ni a dúpẹ́ fún àtàwọn tá a lè dárúkọ tí wọ́n wà ní ilẹ̀ òkèèrè tí wọ́n tì wá lẹ́yìn. Àwọn fàsìkò ń sọ fún gbogbo wa, èyí tí àwọn olóṣèlú tí wọ́n tàn wá jẹ, ó ti tó o. Ẹ̀tàn ni wọ́n ń tàn wá láti 1960. Ẹ jẹ́ ká bùkóró bẹ́ẹ̀ ni wọ́n ti ń tàn wá. Àwọn máa ṣe títì, àwọn fẹ́ ṣe iná, ẹ̀kọ́ ọ̀fẹ́, ẹ̀kọ́ ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́, omi ọ̀fẹ́, ilé ìwé ọ̀fẹ́, títì gogoro, oúnjẹ ọ̀fẹ́. Ẹ wá rí pé wọ́n ti tàn wọ́n ti pọ̀ jù. Èmi tí mo wà níwájú yìí, Ìjẹ̀bú Muslim College bí ni mo lọ. Ìjẹ̀bú Muslim College ní Ìjẹ̀bú Òde, Wesley Primary School ni mo lọ ní ìlú Ìjẹ̀bú Òde nígbà yìí. Bá a ṣe fìjẹ̀bú sí láti 1990 tá a ti pass out, òun náà ló sì wà bó ṣe wà yìí o. Ẹ wá wò ó, níjọ́ òun la tó wá fẹ́ bọ́ kúrò nínú yílà yílò yìí? Ìgbà yẹn létí máa rí pé wọ́n ń tàn yín ni. Ẹ má gba face cap lọ́wọ́ wọn mọ́. Ẹ má gba kìríkà ráìsì kan kẹ́ tí wọ́n fi jìyà ọdún 8. Kẹ́ gba face cap kẹ́ fi jìyà ọdún 16. Ẹ sọ fún ọkọ ti tó. Abẹ́ dá dúró ni orílẹ̀-èdè Yorùbá aṣebí láti dá dúró. Bá a bá dá dúró, yóò lè jẹ wá. Àwa la lómi, àwa la ní iná. Kí ló dé tá à ń tẹ̀sí omi, à ń pòsì ẹ̀ lọ sí ilẹ̀ òkèèrè ní ilẹ̀ tẹ̀lé olómìnira? Àwa náà la fún wọn níná. Gbogbo resources pátá, àwa Yorùbá la ní o. Ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀ Yorùbá ló ní. Ẹ jẹ́ ká dá dúró. Àdìbò ṣe bẹ̀ mọ́ o, àdìbò mọ́ o.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọ̀wá tẹ́ ń wò wá, òjò ti fẹ́ máa rọ̀, òjò ti ń rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ máa padà máa darapọ̀ mọ́ wa láìpẹ́. A fẹ́ wá nǹkan tá a máa fi cover, a fẹ́ wá nǹkan tá a máa fi cover fóònù wa ń sìn because òjò ti fẹ́ máa rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí wa, ẹ má bínú sí wa, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá.
Yorùbá Nation. Wọ́n ti ṣe mọ́ṣáláṣí wà bẹ́ẹ̀ o. Ṣé wọ́n ní bísọ̀ mọ́ṣáláṣí fẹ́ kírun?